Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá Sunday Igboho àti ẹ̀gbá gbọ́ kẹ́yẹ́ nìkan kan mention pé màmá, báwo lẹ ṣe máa sọ pé ó lọ bá Sunday Igboho? Ó ṣe jẹ́ Sunday Igboho lẹ́lu màmá, ẹ ṣe wẹ́lòmíì, ẹ ò ṣe wẹ́lòmíì. Kálẹ̀mí ni mo yẹ Sunday Igboho ni èmi náà ti jáde fún. Sunday Igboho kì í ṣe speaker ni. À ń fẹ́ pọ́ ó máa ti gbọ́. Á kàn wé pé wẹ́ jẹ́ kí n fún wọn lẹ̀, àwọn ọmọ ní speaker náà ló ń ṣe kinní. Ṣé gèyà tó dẹ̀ jẹ́ speaker tó wé pé gbogbo àṣírí 2021 tó ti wà lọ́wọ́ mi àbí 2020 tó ti wà lọ́wọ́ mi tó rè pé mo ti delete, jẹ́ kí àsìkò tó, torí nǹkan tó tí tó gbé jáde kò easy àti compose. Ẹni pé ó ń wá lẹ́sẹẹsẹ ni, ó ń wá lẹ́sẹẹsẹ ni, kò dẹ̀ sí pé mistake wà ń bẹ̀. Kì í ṣe nǹkan tí ẹnìkan lè sọ pé jẹ́ kí n sáré ṣe, jẹ́ ká sáré ṣe báyìí, ó yá, ó yá, wọ test eléyìí, ó yá, kékeré náà test eléyìí. Ẹni pé bó ṣe ń parí show ẹ̀ báyìí, kò ju bí some hours lọ tí Ṣégeyà post ẹ̀. Nbẹ̀lẹ̀ tí máa mọ̀ pé nǹkan tọ́mọ Ṣégeyà yẹn sọ òótọ́ ni. Gbogbo ṣégè fún mi lóko, ṣégè fún mi lóko, irọ́ náà tún nìyẹn náà. Àbí Ṣégeyà náà ló tún ṣèǹjẹ ohun ìyá yín àlórí rẹ kún ẹ, irọ́ náà tún nìyẹn náà. Tabatẹ̀ wá sọ pé àbílífù ti WhatsApp, ṣé ìtẹ́ tún gbọ́ tó ń fohùn ara ẹ̀ sọ̀rọ̀ jáde, irọ́ náà tún nìyẹn. Àní púpọ̀ nù yín ẹ fẹ́ dẹ́ǹsì ju bó ṣe yẹ lọ lójú tèmi. Mi ní purọ́ fún yín, púpọ̀ nù yín ẹ fẹ́ gọ̀ ju bó ṣe yẹ lọ nínú lójú tèmi. Ó wá gbé àṣírí ìyá yín síta. Ẹ gbà ó ẹ òkó, ó ti fẹ́ fìdí gba máìkì lọ́wọ́ Ṣégè o, ó ti fẹ́ fìdí gba máìkì lọ́dọ̀ ìyàwó Ṣégè o. Ẹ gbà kẹwò, wọ́n wá gbé yẹn jáde, inú wa ń bí gbogbo yín. Ẹni tó yẹ kẹ́ ẹ ṣépè fún, ẹni tó yẹ kẹ́ ẹ jù lókò pa, ẹ ń fọwọ́ ra yẹn lórí pé kí màmá, at your age, irú rádaràda ò lẹ́ ń ṣe pẹ̀lú Ṣégeyà yìí? Pẹ̀lú bọ́mọ ẹ ṣe sọ pé ẹ jù mí lọ sẹ́ ẹ, òun ò lè ṣe kínní. Ńgbà tó tún rí pé ìyẹn ò work, Ṣégeyà tún yí ẹ bàbá Gaddafi ńkọ́, kínní kan, bàbá gidi ní gbogbo aládẹ̀mọ́ pé bàbá gidi ní bàbá Gaddafi. Anyway, bàbá gidi ní ẹ, mi ò lè betray ẹ̀. Irọ́ náà ni. Ẹ̀yin ò bá ìyá yẹn sọ̀rọ̀ pé ah ah, màmá, kí lè lọ mú lọ́dọ̀ bọ̀bọ̀ yìí? Ṣètọ́jú orí ọmọ yìí kéré sí yín náà ó. Beside, gbogbo aládẹ̀mọ̀ ìyàwó ẹ̀. Àmọ́ mi pé Ṣégeyà tó bá ti ń ṣe ṣó, bàbá yẹn náà gan burú. Mo ṣe sọ pé Ṣégeyà gan burú, ó yẹ ká blame ẹ̀. Tó bá ti ń ṣe ṣó, á wá ra yọ kíní yẹn sẹ́gbẹ̀ẹ́ ṣòkòtò ẹ̀. Ìwọ gan tó bá jọkùnrin gan, wàá wò pé ah, ọlọ́mọdé lóko kékeré. Ìwọ gan tó bá jọkùnrin, wàá fẹ́ lè sọ pé ah, ẹ wà, ǹjẹ́ mi ní sáré di obìnrin bí ìṣẹ́jú 2 kí n invite Ṣégeyà báyìí? Ìyá yẹn ti fojú sáìtì gbogbo ẹ̀ ń sàlẹ̀ ṣòkòtò, ó ti wé pé ah, ẹrù rèé, ẹrù lọ́mọ, ẹrù lọ́mọ látòṣogbo, ọmọdé látòṣogbo, ó gbẹ́rù dé. Ẹ kíra fún bọ̀bọ̀, bọ̀bọ̀ yẹn Òṣogbo ló ti wá pẹ̀lú ó dẹrù sísàlẹ̀ ẹjọ́. Ah, eléyìí ò lè lọ lásán. Ah, irọ́, irọ́, irọ́. Ó ti wọ̀ ìyá wọn lójú, ó ti rò pé yé, tẹ́lẹ̀ bá tẹ̀ tán, tó bá tẹ̀mí kanlẹ̀ tán, tó bá tẹ̀mí kanlẹ̀ tán, ó ṣeé ṣe kí n dámira lọ́wọ́ kan ni. Ah, Ṣégeyà má lọ nà ó, Ṣégeyà bọ́ síbí, ńbo ló wà, ńbo ni ló ẹ mọ̀ kọ́ máa fi fóònù léèyàn kiri, ńbo ló tún wà, kí ló ń ṣe, ńbo ló wà, ńbo ló ti dé? Mo ti wà ń tọ́kì, mo ń dúró díẹ̀ látàárọ̀ nà ó. Gbogbo tí ìyá ń ṣe nìyẹn. Gbogbo tí ìyá ń ṣe nìyẹn, tó jẹ́ wípé ńgbà tí at the end of the day, ẹ máa ra sa, at the end of the day, tí ìyá ò bá rí nǹkan kan mú jẹ, ó wá wò ó pé jẹ́ kí n dàsá gidi. Ìyá bá dàsá gidi, Ṣége, come here. Nìyá bá sọ di túláàsì, nìyá bá ń bínú ló ń jà. Ah, ìyá olójú dúdú, ìyá olójú dúdú, àṣé báyìí nìwà rẹ̀, olójú dúdú. Àṣé báyìí ni olójú dúdú ṣe ń ṣe, tó jẹ́ kẹ́nìkankan mọ̀, tó jẹ́ kẹ́nìkankan gbọ́. Àṣé ìyá ní ó ní ìdí àjẹ́ndà táwa náà mọ̀. Àṣọlá àjẹ́ndà ti tiẹ̀ táwa mọ̀, táwa rò ipa rẹ̀ èèyàn gidi, láì mọ̀ pé ṣòbò lábàṣà, láì mọ̀ pé ṣòbò lábàṣà ó ńlá rí, láì mọ̀ pé ṣòbò lábàṣà la rí. Hi. Láì mọ̀ pé ìyá tó fẹ́ dá àwọn ọmọ ọlọ́mọ pa la rí, àwa rò pé àárẹ̀ èèyàn gidi, àwa náà ti gbàgbé pé ah, èèyàn rẹ o, ìyá yẹn èèyàn ni o. Àṣewèrè la bá tò tẹ́lẹ̀. Ah, wèrè la bá tò tẹ́lẹ̀ táwa ò mọ̀, tá à ń pè ní ìyá. Àṣẹ tó yẹ ká sọ̀kò fún òun la bá tò tẹ́lẹ̀, tá a rò pé àárẹ̀ èèyàn gidi. Ẹ àṣẹ tó yẹ ká rí ká sọ̀kò fún òun la bá tò tẹ́lẹ̀, táwa náà sọ pé màmá àwọn aláṣàbí tóun náà bá ti wá ń ṣorí bíi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, á ti rè pé òun jẹ́ nǹkan kan lórí burúkú olùṣìyà. Wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà ẹni o. Ṣégeyà ẹ má wàá jẹ́ ó pẹ́ o. Ẹ bá wa bẹ bàbá nìyẹn, bàbá Boríṣàdé, welcome sir, ẹ káàárọ̀ sir o. Ṣégeyà, má wàá jẹ́ ó pẹ́ o. Ẹ part two, part two, ẹ ti fóònù kejì. Ó lè bá wa tètè sọ yẹn náà sódà ká lè jẹ́ mọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó di pé ilẹ̀ ta sí. Àwa part two yẹn, má jẹ́ kó pẹ́. Olójú dúdú, mo mọ̀ pé tẹ́mọ̀ pé ti máa day dream. Ah, tí bọ̀bọ̀ ṣégi yẹn bá kọ́kọ́ dé báyìí, máa kọ́kọ́ fún ní hug, máa fún ní kissing, máa mọ wẹ̀ sí bí ọyàn mi. Tó bá ti fọwọ́ kan ọyàn yẹn díẹ̀, máa ṣe bí ipò rẹ̀ mí, máa kàn sùn sórí bẹ́ẹ̀dì ni. Máa ní, "Ṣégeyà, báwo ni nà? Ah ah, wà ó máa nice lọ." Ẹ máa ti máa sùdílé tí pé ah, òpè kìíní yìí á ti máa cram ẹ̀ sórí bó ṣe máa ṣe step by step. Bákan yá, máa kàn ní kó máa bọ̀ lórí mi ni. Máa wá fẹsẹ̀ mi yẹn, máa fi wrap ẹ̀ lẹ́yìn, máa múrí ẹ̀, máa mú síbi bóyá kissing ló máa lò. Máa wá múrí ẹ̀, máa fún mọ́ra mi gan, máa fún ní kissing yẹn. Òun náà máa ṣe kíní yẹn sálẹ̀, á ti bá ro gbogbo ẹ̀. Àṣewúrẹ́ wọ̀lẹ́, bí ewúrẹ́ wẹ olójú dúdú ni ò sọ fún wa nígbà tá a wà Mẹ́ka ti bẹ́ẹ̀ àrẹ́jì bọ̀bọ̀ kan. Olójú dúdú ò lè kúre o, wàláì ò lè kúre o. Wá ti máa sún déètì wà jẹ́ pé yé ọ̀bọ yẹn lásán, tó bá kọ́kọ́ tẹ̀ mọ́lẹ̀ báyìí, máa kàn ní bá ṣe díẹ̀ báyìí, máa kàn tún sáré change ní, máa wá ní kó ṣe doggy. Bá ṣe doggy tán, mo lè tún ṣe kinní, máa wá sùn, màá ní kó sùn, màá wà lókè, màá wá fún ní káwọ́ kinní. Ẹ mọ̀ gbogbo yẹn ni ìyá ti máa rò sórí pé àdúrà kọ́lọ́ ń jẹ́ kí bọ̀bọ̀ lójú bọ̀bọ̀ yìí kọ́lọ́ ń jẹ́ ó wà ó. Ìwọ lọ́hùn, àdúrà mi ni wípé jọ bí mo ṣe bá bọ̀bọ̀ ṣége ìyá yìí sọ o, má jẹ́ kó kọ́ wọn o. Ó ṣeé ṣe gan kó lọ bá wọn bíi àwọn adífà wọn ní kí náà pé. Ó ṣeé ṣe kó lọ bá àwọn adífà làwọn ní ṣe àmọ́ pé ògo Ìbàdàn ló pe ra ẹ̀, rádaràda Ìbàdàn. Ó ṣeé ṣe kó lọ bá àwọn wèrè tó wà ní Ìbàdàn tó ń fi pé ìpìnì tù wọ́n lójú jẹ náà, máa láwọn lóògùn lọ́wọ́ yẹn pé, "Ah, bàbá ẹ wá, mo ní problem kan ni." Olójú dúdú kú tún ní problem eléyìí, òye máa ní problem eléyìí tó wá yàtọ̀. Bàbá ṣe àmọ́ pé tí mo máa ń gbé wá tẹ́lẹ̀ bí kíní ọmọ àbíkẹ́ yẹn bú mi, bí kíní pé kílé yẹn lágbájá kan bú mi, àmọ́ tẹ́lẹ̀ yàtọ̀ bàbá. Ah, eléyìí tẹ́ bá lè ṣe, tó bá ṣiṣẹ́, mo promise yín ní Mercedes.
Bàbá, mo promise yín ní Mercedes. Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ, lójú dúdú, mo ń gbọ́ ẹ. Ṣé ọmọ ẹ, ọmọ mi ni ẹ ṣe mọ̀ pé láti ìgbà tẹ́ ti ń ṣe ẹ ṣe tì ẹ̀yin náà wò, kò sẹ́ni tó bá mi jà tó win mi rí. Ọlá yín dẹ̀ ni bàbá. Mo ti sọ fún ẹ ní bàbá ń gbẹ́jọ́, àmọ́ tẹ́lẹ̀ ìwá yàtọ̀ bàbá. Ojú ò wà ní tìyín o, ojú ò tì mí rí. Olójú dúdú, ojú ò tì mí rí. Kí ló fẹ́ sọ ohun tó fẹ́? Ẹ ọmọkùnrin kan ni. Ẹ jẹ́ kọ́kọ́ bá mi dúpẹ́ ná. Èmi náà ti wá rí ẹni tó wù mí. Ọmọ òun lóko lọ́wọ́, wọ́n ń pè ní Ṣégeyà. Mo ti bá a sọ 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 lórí kíní tó ń pè ní WhatsApp. Ẹ lè bá mọ̀ bàbá WhatsApp. Èmi náà ń lò ó. Ah, ok. Mo ti wá bá a sọ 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 ní WhatsApp ní bíi 2021 kan, àmọ́ ọmọ òun fẹ́ burú díẹ̀. Ó lóko lọ́wọ́ o, mi ní purọ́ fún yín bàbá o. Àmọ́ wá tún níyàwó. Ìyàwó ẹ̀ yẹn ni ò fẹ́ jẹ́ kí ó tètè ẹ. Bàbá wa ní béèrè lọ́wọ́ ẹ̀ pé àbí ká kúkú mú ìyàwó ẹ̀ kó ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Àmọ́ ẹ bá mi ṣe má yẹ̀wùn bàbá, ẹ bá mi ṣe má yẹ̀wùn. Tó bá ti ní ṣégè, kí n tó fi ìyà sí báyìí, kó máa sáré bọ̀ ni. Ṣé yẹn lọ? Ọmọdé nìyẹn, ọmọdé nìyẹn. Mo máa ń sọ fún ẹ pé gbogbo oògùn yìí wà. Ṣé yẹn ni? Bẹ́ẹ̀ ni bàbá, 2 million lówó ẹ o, màá fún yín ní 5 million. Ṣé ẹ mọ̀ pé ǹgbẹ́ yàrá wá ìwàkúwà lè yàn wá nǹkan tó sọnù. Ṣé 2 million lẹ́pẹ́ bàbá? Màá fún yín ní 5 million. Tó bá ti ṣe ẹ, màá ní rán Ọlábànjí sí yín. Ṣe mọ̀ pé yẹn fẹ́ kọ̀ kúkú kú lórí Ọlábànjí yẹn, orí yẹn dọ́ta ju nǹkan míì lọ. Wọ́n ti ní báwo ni Ọlábànjí ó yá mowó wá, ìyẹn náà ti sáré kówó lẹ̀, ó kúkú gọ̀ díẹ̀ báyìí. Ṣé Ọlábànjí ló tún rán wá? Ọmọ òun kúkú dá. Ókè ni èmi á dúró ẹ, màá fẹ́ gbẹ̀mí ẹ wọ́. Ńgbà tó wá ṣe ṣe tó rí pé kí inú òṣìṣẹ́, mo gbẹ́ pé òun àti bàbá yẹn wọ́n ti jà. Bàbá gan ọdún tún kọ́ bọ̀ gbà ká tó ní pé máa gba 5 million. Ní wọ́n gbẹ̀mí ẹ sí ṣégeyà. Ṣó ló ti ń dóko, ti ń dóbò ni? Màá fún ẹ ní eléyìí, wàá mọ̀ pé yes, èmi ò dàgbà kí n má lábẹ́ egun ẹran ní ilé sán ń gbẹ̀mí ẹ ní tọ́kì ń wò ó. Wàá délé báyìí, wàá ròyìn fún ìyàwó ẹ pé, "Ah baby, okay, ah, ìyàwó mi."
Yeah.
No, not you. Daddy is talking.
Okay.
Okay, bye bye. Wàá délé báyìí, wàá ní, "Ah, ìyàwó mi, I'm tired. Ìyá yẹn, she nearly kill me o. Ó ti fẹ́ gbẹ̀mí mi o." Àfàìmọ̀ kó má tọ́nu ṣégeyà gan di bàbá jẹgẹjẹgẹ nígbà tí yẹn tó bá kí ṣégeyà mọ́lẹ̀ ní tọ́kì tó gbógbógbógbó. Báwo gan ni ṣégeyà máa ṣe jáde tó ní máa gbọ̀dí títí ò ní wọ́ bí ti jẹgẹjẹgẹ? Kò ṣeé ṣe ni, kò ṣeé ṣe. Ẹ́ olójú dúdú kì ẹ́ mọ́lẹ̀ ṣégeyà. Ńgbà tó dẹ̀ rí pé ṣégeyà ò wá, wọ́n bá sọ́ dìjà, wọ́n sọ́ dì bínú, wọ́n bá sọ́ dì lára. Ìyẹn tó wá baṣẹ́ jẹ́. Ṣégeyà tó yẹ kí wọ́n gọ́ra máa yọ jẹ ẹ, ṣégeyà tó wá baṣẹ́ jẹ́. Àfi wò ẹ wá wo lórí igbá, ó wá dàbí ẹni tó ń kọrin. Ẹ wá wo sinimá ò lórí ìta, wèrè ló ń wàásù. Ẹ wá wòran, ẹ wá wo text message Esabod lórí ìta, ẹ wá wo text message Esabod lórí ìta. Ọmọ àlè olójú dúdú, ọmọ àlè olójú dúdú. Wo bá ṣìírí ẹ ṣe tú. Ẹ wá jáde, ilẹ̀ máa purọ́ fáwọn followers yìí. Èmi kẹ̀, èmi ò ń ṣe oníranù.
Okay. Okay.
Ìwọ ló máa wá jáde tó máa purọ́ fáwọn ọ̀dẹ̀ tó ń tẹ̀lé ẹ. Ṣé kèyà bàbá, welcome sir. Tó máa kúrú jáde ẹ, èmi decent kan, èmi decent kan, àwọn ọmọ mi decent kan, àwọn ọmọ mi ò ṣe kinní kan, mi ò dókórí. O ti gbàgbé pé o sọ fún wa pé wà á ti mọ̀rí ìjọdọ̀ ó ọkùnrin kan náà.
Láńre, abó ti gbàgbé. Ah, ọmọ ọmọ P&P tó sọ pé wèrè ni ọ máa ń gbàgbé nǹkan yẹn, mi ò rò pé ọmọ yẹn purọ́ o. Àwọn ọmọ mi ò mọ boyfriend mi rí. Ó dẹ̀ ti gbàgbé pé ó sọ fún wa pé lé Láńre o, tó bá wá, àwọn ọmọ máa ṣe gbọ́n máa ṣàgbọ̀n. Àwọn afẹ́kọ̀ọ́ mẹ́ pé rọ́pọ̀ náà anyway. Àbí o ti gbàgbé pé wọ́n yege bí ẹni tí mọ̀ rí ìbímọ fún, ó sọ pé yẹn náà jẹ́ ń bẹ̀. Bọ̀bọ̀ ìlànà yẹn náà á burú díẹ̀ o. Mi kò lè mọ ẹni tó máa wicked jù nù àti Ṣégeyà ni. Ó ṣeé ṣe kí Ṣégeyà wicked jù lọ. Láàrin yẹn náà burú. Yẹn náà tún ya mú ìyá ń tiẹ̀ nínú ilé ẹ̀. Afàfà fò fífífẹ́ fẹ́ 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 fò fò á ti gbọ̀n ní fẹ́rẹ́. Wọ́n tún wá mú mọ̀rin wá bá pápápá, ti wá rọ́kọ̀ gbé lé yẹn lọ́wọ́ kó lè gbà Láńre padà. Ẹ sábọ́ọ̀dù kéèyàn mú ìyàwó ẹ̀, fiancé ẹ̀, kó mu wá kí ẹ, kó dẹ̀ ló jí pọ́ọ̀sì ẹ, ṣó wọnú yàrá ẹ̀ ṣá. Ẹ àwọn ṣọ́ra, àwọn ọ̀rọ̀ olè olè tó máa ń pamọ́ yàn yẹn. Ah, ó kàn wá ń dùn mí sìn pé mo ti ìgbà kan èmi náà believe ẹ̀ mi ní purọ́. Worú irọ́ tó pamọ́ mọ̀mí Ẹlẹ́nu Ògúndìmú yẹn náà sìn. Tòótọ́ mi ní purọ́, mo kọ́kọ́ believe bóòtọ́ ni. Ah, ó wá tó stage kan, mo wá wò pé, ah, ṣé woman yìí lè mọ ṣó ń purọ́ ṣá? Mi ò tí ẹ̀rí kinní kan bá mi jẹ́ o, mi ò mọ bọ́ ṣe ń purọ́ o. Àwọn lè fọgbọ́n ṣe Àràbù, ká ṣe yẹ̀yẹ́ bọ́, ká wá pa irọ́, ká wá dúró sórí ẹ̀, ká wá dàbí pé òótọ́ la sọ. Ah, ṣé ẹ̀rí ti mọ̀mí Ẹlí yẹn, lóòótọ́ mi ní purọ́ fún yín, mo believe nígbà mo kọ́kọ́ gbọ́ pé, ah, máa bí mọ̀mí Ẹlí yẹn ṣe ṣe ṣá, so lè máa jí ọtí. Ah ah, ó tún jí aago, woman yóò máa ní dignity o. Àṣerọ́ dán pa, àṣerọ́ ló pa. Ah, Ọlọ́run kò ṣàánú wa o. Tí kì bá ṣe pé purọ́ máwa náà ni ṣe wọ́n á lọ bá ẹ jokes apart o, ẹ jọ̀ọ́, ẹ má bu kò gbèrègbè o. Ṣé wọ́n á lọ bá kò gbèrègbè nsìn, wọ́n á ní kò gbèrègbè. Ṣé o mọ̀ pé màmá Esabod yẹn ò kí ń purọ́? Kí lẹ rò pé máa sọ? Ẹ kí lẹ rò pé kò gbèrègbè máa sọ? Kẹ́nìkan lọ bá kò gbèrègbè nsìn, kò gbèrègbè báwo ni? Ah, mo like màmá Esabod yẹn, kò kí ń purọ́. Ǹjẹ́ kò gbèrègbè ò ní fojú ẹgbẹ́ kan wò yẹn báyìí pé ẹ abóyáwèrè ni, ta ló ní òkè ń purọ́? Ṣé tó ṣe irọ́ tó pamọ́ sún àlẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ipò jalè ní UK, ẹni tó dé UK rí, ta lẹ sọ pé kò ń purọ́? Àbí sún àlẹ́ ṣẹlẹ̀ máa lọ bá, for example, pé mọ́mi o, ah, mo máa like Esabod gan ẹ̀, kí ló ṣe má wúmọ̀ yẹn ò kí ń purọ́ rárá. Sún àlẹ́ ṣò ní kọ́kọ́ fojú ẹ̀gbẹ́ kan wò ń tọ̀ pé àbẹ ti mú gbóyó, ta lẹ ní kí n purọ́? Ṣé ẹ̀mí ní ẹ̀pa gbé yín mi káàbí lẹ́gbàá? No, Esabod, Esabod kì í purọ́. Sún àlẹ́ ṣe àkọ́kọ́ gbóǹtàn létí kò gbégbégbé, akọ́kọ́ fóńtàn níkò ta lẹ ní ìpurọ́? Irọ́ yẹn ti wá ń dùn mọ́, ń dùn mọ́, ń dùn mọ́. Àwọn wèrè tó dẹ̀ wá ń bá a ṣe kíní, wọn ò lè máa sọ pé màmá, irọ́ yìí pọ̀, irọ́ yìí pọ̀. Ẹ wá wo gbogbo òótọ́ tí Ṣégeyà gbé wá ń sìn, wọ́n fẹ́ twist ẹ̀. Irọ́ tóun dẹ̀ sọ pé wọ́n ń bára wọn sùn pẹ̀lú Sunday Igboho, wọ́n fi yẹn lẹ̀, wọ́n believe yẹn. Tó bá ti fẹ́ wá purọ́, á wá lẹ́nìkan kan ló sọ fóun. Ẹ wo Àṣàbí Ìbàdàn, báwo ni kíní tó ra yẹn? Ṣó ra kíní kan? Èmi ò ra nǹkan kan ìní tí mo ní ò ra. Ọmọ ya ń deny àwọn ọ̀rọ̀ tó ń pa, òun ló ń wá ń dojú tì ẹ́ nísìn. Torí ó dàbíi pé ọlọ́mọ̀ọ́mọ̀ tú ẹ láṣìírí lẹ́ẹ̀kan náà ni, torí mo mọ̀ pé látìgbà tó ti wà ní Facebook yìí, mi ò rẹ́pò ṣe ẹ̀sìn báyìí rí. Ńgbà yá àwọn tí àsìpìlẹ̀ gan pàápàá gan, mi ò rẹ́pò ṣe ẹ̀sìn báyìí rí. Mi ò rẹ́pò ráwọn èèyàn tó ń gbá ẹ lọ́tún, tó ń gbá ẹ lọ́tún, tó ń gbá ẹ lọ́sì. Mi ò rẹ́ pé látìgbà tó ti wà ní Facebook, mi ò rẹ́ pé o ti rí rí kí gbogbo àwọn èèyàn kan sá fún ẹ pátápátá. Láwọn èèyàn gidi ni o, láwọn èèyàn gidi ni mo mí ni o, kán gbogbo wọn sá fún ẹ lẹ́ẹ̀kan náà. Mi ò rẹ́ pé experience ẹ̀ rí. Ó wá dẹni tó ń fowó bẹ̀bẹ̀, ẹ wá gbà o, ẹ wá gbà o, ẹ wá gbà o, ẹ wá gbà o, empowerment, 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 empowerment. Gbogbo empowerment ọ̀hún náà, igbó.
Ìwọ tó lè maintain empowerment, ó wá ń bú èwo president tó maintain gbogbo gbogbo country. Òun bú ọba tó maintain gbogbo ìlú. Ó maintain empowerment àwọn èèyàn méjì mẹ́ta, ó maintain ẹ̀tì ọ̀dẹ́nsìn. Ó rò pé bó ṣe easy náà nìyẹn. Ẹ́ ó maintain empowerment tó jẹ́ pé wọ́n tẹ̀ kí fún ẹni kọ́bọ̀, ó maintain wọn tì. Ìwọ ẹ ló máa lanu, ló máa nípa àwọn kan wọn ò ṣe dáadáa. Ìwọ ṣe dáadáa lẹ empowerment ẹ dàrú. Àbọ̀mọ̀pọ̀ organisation kan náà nìyẹn náà tó dẹ̀ jẹ́wọ́ lòun ló ní leader ń bẹ̀. Ìwọ ló champion ẹ̀. Ìwọ ló establish ẹ̀. O ṣe tì president ò ń bú ọba ìtíwọ̀ gbélé. Ìwọ gangan lọ́ba empowerment tó gbélé, empowerment mẹ́ òun dà. O ṣe tì. Ibi tó bá ti mọ̀ ẹ́ pé you are a failure, you can never make it. You are a failure, you can never make it. Ayé gbẹdẹmọjọ bá ti rí tó bá ti fún ẹ ní bàtà, wàá sáré pariwo. Wọ́n bá ti fún ẹ láago, wo birthday rádaràda ọdún yìí, torí pé àwọn èèyàn kankan fún ẹ ní kankan. Ibẹ̀ ló máa ti mọ̀ ẹ́ pé ẹ̀tẹ́ ti ń dé. Ibẹ̀ ló máa ti mọ̀ ẹ́ pé ẹ̀tẹ́ ti ń dé. Àyè ṣì olójú dúdú, àyè ṣì wà fún ẹ láti tó ọmọlúwàbí ẹ ṣe o. Àyè ṣì wà láti tó ọmọlúwàbí ẹ ṣe. Tó bá rò pé bó ṣe máa máa bá lọ rèé, ọ́ á tó stage kan gan, gbogbo àwọn rádaràda tó ló ń fún empowerment yẹn, wọ́n á padà, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bú ẹ pé màmá, gbogbo rádaràda tẹ̀ ń ṣe yìí, a ò báyìí ẹ̀ mọ́. Ẹ kó rí burúkú yín kúrò lọ́dọ̀ wa, a fẹ́ rí yín mọ́, ẹ máa lọ, torí olórí burúkú ni ẹ́, aṣòṣìmámọ̀ òun ni ẹ́. Lórí publicity rádaràda tó lóun wá yẹn tó sanwó fún, a máa fún ẹ, àká máa fún ẹ kẹ, a máa gbélé ẹ lọ́wọ́. Nígbò jẹ́ pé o ò lọ́pọlọ tẹ́lẹ̀ náà anyway. So gbogbo tó ń wá yẹn, a máa gbélé ẹ lọ́wọ́, kó máa rí cheap publicity yẹn, kó máa rí gbà. Ìkàyàn ni ẹ́, ìkàyàn òun ni ẹ́. Ah ah, ó máa ṣe lára ọmọ tó ń jẹ irú o. Ó máa ṣe lára ìyá tí ò mú oore o. Ó máa ṣe lọ́dọ̀ ìyá rádaràda o. Máa bọ́mọ lọ́mọ lọ. Kò wá rò pé àwọn ọmọ títí ẹ náà wá jẹ́ èèyàn. Ìwọ máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ lọ. Kó má mọ̀ pé bó ṣe ń ṣépè fún ọmọ ọlọ́mọ yẹn, ó ṣeé ṣe kó máa padà sórí ọmọ tiẹ̀ náà. Ó ṣeé ṣe. Òṣónú, èṣù, ọ̀dàrà, òun ló yẹ kó ṣèǹjì orúkọ ẹ sí. Èṣù Ìbàdàn ló yẹ kó kọ síbi tó ti ṣe bọ́wọ̀ yẹn. Ògo Ìbàdàn tó kọ síbẹ̀ yẹn, wọ́n ṣe mistake ni. Èṣù Ìbàdàn ló yẹ kó fi síbẹ̀. Kọ́ kúkú mọ̀ pé àwọn náà lé èṣù kan o. Ìtàn fi tá fi ní èṣù of London, àwọn náà ti ní kan, èṣù of Dublin, èṣù of Ìbàdàn. Ògo Ìbàdàn báwo? Ìbàdàn gan mọ̀ ẹ́ ni. Ìwọ jẹ́ Ládọjà, ìwọ̀n rẹ̀ wọ̀lẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ṣe nǹkan rẹ̀. Ṣáà ti wá bíi 2 million kan ti gbélé ẹ lọ ṣe bọ́ọ̀, ẹ gbé ẹ́ńjìn sí, ẹ ṣe kinní kan, ẹ̀kọ́ rádaràda Ògo Ìbàdàn sí. Ẹ ṣé bógo Ìbàdàn ṣe ń rí nìyẹn? Ìwọ rógo Ìbàdàn tó ń ṣépè fọmọ ọlọ́mọ? Ìwọ rí ògo kankan níbì kankan tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ló máa gbé ṣépè? Àwọn ibi tó ti gbé ń tẹ́ nìyẹn tó mọ̀ pé ó ti ń tẹ́ bọ̀. Àwọn ibi tó ti gbé ń tẹ́ òun nìyẹn. Ògo ìdílé, ká má ti sọ ògo ìlú, ògo ìdílé kò gbọdọ̀ ṣépè fọmọ. Ẹni tó bá sọ pé ògo ìdílé wa rèé o, kò gbọdọ̀ la ẹnu kó ṣépè fún ọmọ. Láti wá sọ pé ògo ìlú, ah, ìlú ọ̀hún gan gbọ́dọ̀ tó lọ bèrè lọ́wọ́ wọn pé kábíyèsí Olúbàdàn of Ìbàdàn, ṣé lóòótọ́ ni kíní rádaràda yìí? Ṣé lóòótọ́ ògo yín rèé? Ẹ̀yin ó yẹ kẹ́yìn yìí gan lẹ kú ni o.
Onídòkúdò Ìbàdàn. My sister, ọlọ́nídòkúdò Ìbàdàn, wàláì àwọn ògo Ìbàdàn, ògo lórí burúkú. Àwọn ń gbọ́ ní Ládọjà wà, àwa lọ bá Ládọjà sì ní bàbá Ládọjà, ẹ máa ra sà ẹ lẹ́sà o. Irú yẹn sì tá a bá pè é lógo Ìbàdàn, à ṣe mistake. Káwá ní ẹ agbẹ́ pé ẹ ní ògo kan nílùú Dublin. Bàbá Ládọjà ní ògo tí níbo lẹ pé táwa ọ̀dẹ̀ mọ̀ ń bí. Ǹjẹ́ ló ti wá sí ilé gbẹ̀yìn? Ẹ á ti máa lọ bíi 20 years, á tẹ̀tí bí ẹ̀ ju 20 years lọ. Ìyẹn dẹ̀ lọ sílùú, ó wà nílùú kan pé rẹ̀ lógo Ìbàdàn. Àwa ò mọ lógo Ìbàdàn, ògo orí burúkú of Dublin ní kẹ́ ẹ máa bá wa pè látẹ̀lé lọ. Ò ní ìtìjú kọ́bọ̀ ní ẹgbẹ́ mi ṣe. Ah, ó ga o. Ṣé ká wá sọ pé Àbíkẹ́ lead, other follows nísìnyí ni? Torí kò tí yé mi, ẹ má bínú o. Ṣé ká wá sọ pé Àbíkẹ́ lead, other follows ni? Nítorí ẹ wo gbàtọ́ ọmọ yẹn náà fẹ́ ṣe birthday, ó gbẹ́ ṣe kọ̀ǹgádà ọ̀rọ̀, ó ṣe bọ́ọ̀. Ìyá náà fẹ́ ṣe birthday, ìyá náà sáré lọ gbọ́n bọ́ọ̀. Ẹ wo gbàtọ́ ọmọ yẹn lòun ń joyè, wọ́n fẹ́ẹ́ bú pa. Oyè ọ̀hún náà wà ní wọ́n ti di ọ̀tún òsì o. Àbíkẹ́, Àbíkẹ́, máa kó wọn jẹ ìṣó, máa kó wọn jẹ ìṣó ni tọ́lọ́hún ṣe ń gbà fọmọ ẹ nìyẹn. Charity náà, òun náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ẹ ṣe takò nìyẹn. Charity ọ̀hún lẹ wá gbé gbádẹ́ fi lọ pa àyà àbèjì ńsìn. Charity ọ̀hún, òun lẹ gbé sítẹ̀ náà gbé NGO, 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 NGO. Ẹ bá wa gbé NGO, òun náà lẹ gbé ńsìn yìí o. Tẹ́tẹ́ bá wá sọ pé Àbíkẹ́ lead ń sìn, ẹ wá máa sọ pé ẹ who's Àbíkẹ́, ẹ kinní kan, kí ló ṣe? Gbogbo ohun tó ṣe náà lẹ́yìn wá ń copy nígbà tó ti gbélé yìí. Àbí òótọ́ ọ̀rọ̀ ní a máa sọ òun náà, àbí àbẹ́mi ni mi get ẹ̀ ni. Mo mọ̀ pé ẹni tó kọ́kọ́ ṣe bọ́ọ̀, Àbíkẹ́ ni. Ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe charity, Àbíkẹ́ náà ni. Ah, nǹkan tó da tó da bẹ́ẹ̀ yẹn ń sìn, ó wá ń wù ẹ̀yin náà. Ẹni tó kọ́kọ́ joyè náà gan, yàtọ̀ sáwọn tá ò mọ̀ dáadáa kan tó jẹ́ pé wọn ò sí fracas o, mi ò sọ yẹn, but àwọn tó jẹ́ pé ẹ mọ̀, tó jẹ́ pé wọ́n wà ní fracas tá a mọ̀ ọ́ dáadáa, Àbíkẹ́ yìí náà ló kọ́kọ́ joyè. Ọba náà tí wọ́n àwọn náà fẹ́ o. Ǹjẹ́ ṣé ẹ ti gbọ́ pé kí ni ipa àwọn náà ti fẹ́ lọ fẹ́ ọba o? Ọba tí ń wù wọ́n fẹ́ o. Wọ́n ti ń dírẹ́sì bí olórí o. Àwọn ti jùgùnù, wèrè gba bí o gbé jùgùnù, àwọn ti jùgùnù, wọ́n láwọn náà ti fẹ́ dolórí o. Àwọn ti jùgùnù ti fẹ́ dolórí o. Ah, ó lágbára o. Ah, Àbíkẹ́ liz ni o. Ọ̀dà follow ẹ̀sà bọ́ọ̀dù ẹ̀ Dorcas, àwọn bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi. Ẹ̀ wọ́n lọ́ba àjẹmọ́ pé alára ní gbéraga alasking baálẹ̀ níná bẹ́ẹ̀ tẹ̀ jẹ́mọ́ pé tẹ bá dọ́dọ̀ títí wọ́n sì wọ́n ò ní fẹ́ kí ojú ti àwọn. Ọba náà ń pè, ọba làwọn ń pè ó. Ẹ alọ́jọ́yè kan lọ́dọ̀ ọba kan, ẹ kábíyèsí kan ní ká ṣe kínní wàrà sì dẹ̀rẹ́kẹ̀. Baálẹ̀ kan tó jẹ́ pé kò láṣọ méjì lórí ìkọ́, wọ́n ṣàgbé mílíọ̀nù lé lọ́wọ́. Ó yá, kábíyèsí, ẹ̀yin náà gbà, ẹ̀jẹ̀ ẹ̀ dírẹ́sì dáadáa, ẹnu ẹnu yín, ẹnu ojú yín, ẹ lògò. Ó yá, ẹ̀yin ti jùgúnú, tẹ bá débẹ̀ kẹlẹ́, ẹ̀yin ti jùgúnú, àwa ti jùgúnú adé. Wọ́n lọ ti wọ́n gbọ́ pàbíkẹ́ joyè, àwọn náà sáré bẹ́ẹ̀ lọ, ẹ fún wa lóyè. Ah, wọ́n wá tún fowó royè. Ó lágbára díẹ̀ o, 1.5 billion. Ah, alágbàdo àfàgbàdo, ìyẹn ya fún wọn alágbàdo jẹ́, ó ní kán máa lọ. Òun ò jẹ, òun ó ti tó òun, oyè tán jẹ́ ń lọ lọ́dọ̀ òun ti tó. Nígbà tán dẹ̀ róyè jẹ, tán dẹ̀ ń wóyè kiri náà, wọ́n ya gbé kan lé wọn lọ́wọ́. Ìwọ dúró sápá ọ̀tún, kó rí a máa ṣayé. Ó lọ lọ pé wèrè ti Dublin náà wá náà wá o, pé èèyàn dúró sápá òsì. Àmọ́ kẹjọ lóyè gidi lọ́dọ̀ tèmi. Lóòótọ́ baálẹ̀ ni mí o, àmọ́ èmi ò ní fún yín lóyè gidi o. Ẹ kó rí burúkú yín, kẹ wá bòmí ìgbà. Lẹ ṣe rí i pé nígbà tó máa joyè, wọ́n sáré lọ pé Saheed Òṣùpá. Saheed Òṣùpá, báwo ni woman yẹn tó wà ní Dublin, àmọ́ ẹ̀pẹ́ yín ló ń lò, bàtà wa náà tún fẹ́ yá yín, ẹ ṣáà ń copy ara yín ṣá.
Ẹ ṣáà ń copy ara yín ṣá. Owú jíjẹ ni ó pa ẹ́, owú jíjẹ ni yóò pa ẹ́. Ẹ awo ti jùgùnù, owú jíjẹ ni yóò pa ẹ́ o, owú jíjẹ ni yóò pa ọ́. Awo jùgùnù, olóyè jùgùnù, owú jíjẹ ni yóò pa ọ́. Jùgùnù yẹn mí ni òjòdú àbí bo ni rádaràdá yẹn ti joyè náà. Àwa ò bẹ̀rù ẹnì kankan. Ohun tó le jù ní ayé òun náà ń pè ní ikú, èmi ò bẹ̀rù ẹ̀. Ká tó wá sọ pé ẹ̀yìn rádaràda kan àwọn ń gbé wọn lọ kóòtù, àbóyá wèrè pátápátá wọn á tì wá mọ́lé. Ṣé wọ́n lọ sálágbọ́n ni? Máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi o. O gbọ́ bò dáhùn. Máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi. Bàbá nìyẹn, ẹ máa ra sà. Kí lẹ́nìkan ṣe tẹ́mi tẹ́pá gbóyí mi ká ò ṣe rí? Máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi o, máa lẹ̀ mọ́ Káyọ̀dé mi o. Jùgùnù, máa lẹ̀ mọ́ mi rárá. Kò yẹ. Ẹ kó wọn lọ sí police station. Ah, ẹ dúró dúró síbi tó wà ó. Àkànfẹ́ báyìí mu ní tòótọ́ ni. Ẹnìkan ṣẹ́tẹ̀ rí pẹ̀lú báyé èèyàn kan jẹ́ ẹ̀yìn àwa dúró. Ah, ẹ má dánwò sọ́dọ̀ mi. Kò tí dojú ẹ̀ láti ṣe. Ẹ má try ẹ̀, mo ń sọ fún gbogbo yín, ẹ má try ẹ̀ dọ́dọ̀ mi. Kò tí dojú ẹ̀ ni o. Ah, Èkó ló wà. Mi gbọ́dọ̀ dáwọn ìlú kan kí n má bà tiẹ̀ jẹ́, kì í ṣe pé mo fi ń ṣeré. Ah, adọ́nàkúdánwò lára mi. Mi ní bẹ́ẹ̀ kó kọlẹ̀. Ah, tá a bá ń pèèyàn léṣù gan pàápàá gan fẹ́ lè pè mí náà léṣù. Tó bá ti fọ́nbù pẹ̀lú mi, máa bà tiẹ̀ jẹ́ pátápátá ni. Pátápátá. À ń ṣe léré léré lẹ́sìn pé à ń fẹnu sọ ni dóònà àmọ́ pé wọ́n ń wọ́wọ́ ni náà tó fi ń sọ pé kíní o. Ó ní 20 million sọnù. Ẹ wo, ẹ lọ kóra ẹsẹ̀gbẹ́ kan kó ẹ lè wo ẹ wọ́n bí ya yín re. Ó ní 20 million. Awo jùgùnù wọ́n bí ya yín re. Ah, ẹ má gbé ìgbèkúgbè dọ́dọ̀ mi. Kí ni mo sọ fún yín? Ẹ má gbé ìgbèkúgbè dọ́dọ̀ mi. Ẹ má gbé ìgbèkúgbè dọ́dọ̀ mi. Ah, ayé á ṣe yín díẹ̀ o. Ah, ok, kíní wà ní do not disturb ní o. Ah, mo ṣáà wí pé ayé á ṣe yín díẹ̀ o. Tẹ bá gbé ìgbèkúgbè dọ́dọ̀ mi, ẹ jẹ yan yín níṣu o. Kí ni mo sọ? Ẹ jẹ yan yín, ẹ jẹ níṣu. Awo jùgùnù. Tó bá ń gbọ́ wèrè gba bí o gbé jùgùnù. Wèrè gba bí o gbé jùgùnù. Hello.
Hello, ẹ pàgbọ́n.
Hello somebody.
Ẹ wà pa.
Àwà pa ọ, ṣáwó ti jùgùnù lẹ́yìn náà.
Tẹ́lẹ̀.
Kí ni ẹ wà níbi?
Èmi kọ́, Ọlọ́run ò ní jẹ́.
Àwọn ọba gidi lẹ́yìn bá lọ.
Ah, ọba gidi, ah, ọba ìlú tèmi, ọba Iléṣà ni.
Ah.
Arọ́mọláràn.
Wow.
Adékúnlé Arọ́mọláràn kò gbàgbàkúgbà.
Ẹ̀yin ò tẹ̀lé jùgùnù lọ tì yín.
Ah, kò sẹ́ni tó lè ṣàdédé lọ dọ́dọ̀ ọba tèmi yìí fi yàn joyè bẹ́ẹ̀ yẹn.
Wọn ò bó tọ̀hún re. Àwọn ọba
Ọba ìlú mi joyè rádaràda ó tiẹ̀, báwo ló tiẹ̀ ṣe fẹ́ rí? O ò lè rí.
Tó máa ní pé òun fẹ́ nìkan ọ̀tún ọ̀tún.
O ò lè rí. Báwo ló fẹ́ rí? Àwọn ẹmẹsẹ̀ ló máa rí níta.
Bẹ́ẹ̀ ni.
Wàá ó ti níbi tán ti ń ráwọn ẹmẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn ló máa rí, kì í ṣọba ìlú mi, ọba ìlú tèmi ò wọlé.
Wàláì.
Ṣóyè gidi náà ń jẹ yẹn ni? Ọba ìlú tèmi ò wọlé. Oyè àdúgbò, ṣé yẹn lóye?
Àwọn
Oyè àdúgbò ni nǹkan tẹ́mi tiẹ̀ fẹ́ sọ. Àkọ́kọ́, ọ̀rọ̀ mi ọ̀nà mẹ́ta ni.
Yes ma.
Ṣe rí, àwọn kan máa ń sọ fún yín, wọ́n á ní kẹ́ ẹ má bù Esabod. Ṣe rí àwọn tó ń sọ pé kẹ́ ẹ má bù Esabod, èèyàn burúkú ni wọ́n.
Wàláì.
Èèyàn burúkú, àwọn èèyàn Esabod ni tó ń pretend bí ẹni pé èèyàn yín làwọn. Ṣó ti yé yín?
Ó yé mi.
Tẹ́ bá ń wò ó, tó bá ń sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n á máa sọ̀rọ̀ lọ wájú, wọ́n á máa sọ̀rọ̀ lọ ẹ̀yìn, wọ́n á fẹ́ fi máa gbọ́rọ̀ lẹ́nu yín ni. Ẹ màmá yẹn, ẹ má bu mọ́, tí ó dà pé kò mọ nǹkan tó ń ṣe, ẹnu ẹ̀ kàn máa ń ṣe òní. Ẹ torí nǹkan tó gbé síbẹ̀, irọ́ ni wọ́n ń pa. Àwọn tẹ́sàbọ́ọ̀dù ni. Ṣó ti yé yín?
Ó yé mi.
Tí wọ́n ń pretend bí ẹni pé àwọn jẹ́ titi yín. Number two, ṣe rí Esabod? Ìkànnì, ṣe rí pé aṣọ ẹ̀ máa ń pọ́n ni?
Kó má pọ́n. Kó má pọ́n.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti jẹ́ ìkà, tó bá ti jẹ́ èèyàn burúkú, kò sí nǹkan tó lè ní kò lè lámúyẹ, aṣọ ẹ̀ máa máa pọ́n ni.
Wàláì.
Tó bá wọṣọ, tí Esabod bá wọ góòlù 10 billion, ó máa rí ràwàní lára ẹ̀ ní.
Ó máa dé ẹbí pàǹdà ni.
Ó máa rí bẹ́ẹ̀ ni, ó máa rí wọṣọwọṣọ torí pé ìkà ni. Wọ́n ṣe rí ni ẹ̀, aṣọ olóògùn máa ń pọ́n ni. Tí olóògùn bá wọṣọ 1 billion, aṣọ yẹn ó máa dálẹ̀ lára ẹ̀, ó máa ríra wà ní, kò ní ní fitting. Aṣọ wa ṣe ràkọ̀ràkọ̀. Mo ti rírú ẹ̀ ní, mo rírú ẹ̀ gbági nìbàdàn. Mo rírú èèyàn bẹ́ẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn mọ̀ pé bàbá ńlá olóògùn ni. Gbogbo ara ẹ̀ máa máa rùn ní torí ọṣẹ burúkú burúkú tán fi ń wẹ̀. Ara ẹ̀ máa máa rùn ní. Tó bá wọṣọ, kò sí bó ṣe lè wọṣọ yẹn, aṣọ tán mú tí gbogbo ayé wọ̀ tó jáṣọ gidi. Ọlọ́run gbọ́, Honourable Ẹ̀pàgbò, òun máa ó máa ríra wà ní lára ẹ̀ ní. Àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Esabod àjọ wà ní Gbági ni tẹ́lẹ̀ tó travel out.
Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Kóun náà tó travel out. Line gẹ́ẹ̀kan báyìí, tailor, wọ́n ń pe gẹ́ẹ̀ ní Ṣọlá tailor. Line ẹ̀ ní Esabod wà. Tẹ́sàbọ̀dù bá ń gbọ́ mi báyìí, á máa mọ̀ pé ẹni tó mọ òun gan ni. Nígbà náà, ó máa ń mu sìgá nínú ṣọ́ọ̀pù, mu gbogbo ẹ̀ nígbà náà. Ṣó ti yé yín nínú Gbági?
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín? Red block ló wà nígbà náà, red block. Ṣó ti yé yín? Ṣọ́ọ̀pù ẹ̀, àwọn ṣọ́ọ̀pù tó dojú kọ toilet, tó wà níbi toilet, public toilet ẹ o, àwọn ṣọ́ọ̀pù yẹn, àwọn tailor ẹ, àwọn ṣọ́ọ̀pù yẹn, àwọn tailor, àwọn hairdresser tó ń ta bíi kinní, bíi bisikíìtì nǹkan nǹkan, àwọn náà máa ń lo bẹ̀. Ibẹ̀ ló wà nígbà náà. Kì í ṣe pé bóyá ó ní owó kan tó máa máa parí purọ́ fún yín pé òun ní owó, òun ṣe o, kì í ṣe bẹ́ẹ̀ o. Ẹ irọ́ ló ń pa o, kì í ṣe bẹ́ẹ̀ o. Kò sí ní ṣọ́ọ̀pù bí tí wọ́n jẹ́ pé ó dojúkọ ẹnìkan tó jẹ́ pé ó dojúkọ ìta níbẹ̀ ìgbà náà ni màmá alájà kan, màmá alájà Bánkẹ́. Ṣọ́ọ̀pù tí wọ́n dojúkọ ìta díẹ̀, tó ti yé yín? Àwọn yẹn ń ta aṣọ oríṣiríṣi. Tó ti yé yín? Ṣùgbọ́n Esabod kò jẹ́ nǹkan kan. Rádaràda bó ṣe rí náà nìyẹn láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, nígbèsí ayé ẹ̀ ti rí rádaràda. Wàá máa ṣe, wàá máa ní ẹnìkan, gbogbo nǹkan tẹ́ ẹ bá ti sọ pé ẹnìkan ń ṣe tí ò dáa, gbogbo ẹ̀ lẹ́yìn máa ń ṣe. Gbogbo nǹkan yẹn lẹ́yìn máa bẹ̀rẹ̀, lẹ́ máa sọ di ní ńlá. Tẹ́yìn bá wá ń ṣe, á máa dá lójú yín. Ẹ̀yin ò wá máa pọ́nlé. Tẹ́lòmíì bá ń ṣe, ẹ̀ ní pọ́n ẹni yẹn lé, ẹ máa yín mú sí, ẹ bàjẹ́ mọ́ lọ́wọ́, ẹ bàjẹ́ mọ́ lọ́wọ́. Tẹ́yìn bá wá bẹ̀rẹ̀ sí ní ṣe, ẹ wàá sọ di pàtàkì. Ẹ wàá sọ di pàtàkì, ẹ wàá máa gbé bí ẹni pé nǹkan yẹn pé kinní kan máa ń wò pé irú àwọn ẹ̀dá wo làwọn eléyìí, Especially àwọn wèrè tó ń tẹ̀lé.
Àwọn ẹ̀dá òṣì.
Ṣé ẹ mọ̀ pé àwọn wèrè ló ń tẹ̀lé ni?
Bẹ́ẹ̀ni.
Wèrè ló ń wò wọn, wèrè. Níbi iṣẹ́ mi níbi, mo ní ọmọbìnrin kan. Ọmọ yẹn, òun àti Esabod, bóyá Esabod ló máa pa, bóyá òun ló máa pa Esabod, mi ìmọ̀ o, níbi tó fẹ́ràn Esabod dé. Tí n bá wá ti ń sọ fún pé mo wá níjọ́ kan, mo wá sọ fún wa ni pé, ah, ohun kí ló tó fẹ́ràn ìyá yìí, kó wà lẹ́yìn ìwé ẹ̀, òun ló máa máa gbọ́. Òun ló máa gbọ́ ni. Ó ní kí ló tó fẹ́ràn ìyá yìí? Ó lóun fẹ́ràn ẹ o, bó tiẹ̀ ṣe máa ń ṣe. Mo ní òkè, Ọlọ́run Olódùmarè á jẹ́ kó o nírú ẹ̀ ní àǹtí. Ló bá lọ́lọ́run ò ní jẹ́ kó o nírú ẹ̀ láǹtí o. Mo ní àṣewèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ.
Ó parí.
Mo ní lẹ́nìí ni mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń wò, wèrè nìyí.
Wàláì.
Wèrè gidi.
Gidi.
So kí lẹ expect lórí Esabod? Kí lẹ expect lórí òkété? Ṣé ẹ rí pé kò sí nǹkan tó kété òkété máa fẹ́ ṣe bí Àbíkẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbogbo ṣíṣe ẹ̀ náà, ó máa dàbí ìmọ̀dò.
Wàláì.
Ó máa dàbí ìmọ̀dò.
Nígbà tó lóòrùn dé.
Bí bẹ́ẹ̀ ni, ó máa dàbí ìmọ̀dò. Bó wọṣọ, ẹ̀rí báṣọ ṣe máa rí lára ẹ̀ ní, ẹ̀rí báṣọ ṣe máa rí lára ẹ̀. Àá fẹ́ wé gèlè bí kíní ṣe ń we, Lísì ṣe ń we. Tó bá máa wé tiẹ̀, òdì òdì ní tiẹ̀ máa yàtọ̀. Ṣó ti yé yín? So kí lẹ expect? Ẹni tó ń pèrè tó ní ó yẹ ká ẹ mọ̀ pé òkété sọ fún yín pé ẹnìkan fún un 10 million, gbogbo yín believe mọ́ fún 10 million.
Ẹ̀rọ àbí gbogbo wa kọ́.
Òkété ti jẹ́ tán, òkété ti jẹ́ tán.
Pátápátá.
Ṣó ti yé yín? Wọ́n ní ọdún 10 tówó bá ti tán lọ́wọ́ olówó, èrè gbajúmọ̀ ò ní kó lẹ́sẹ̀.
Gbogbo nǹkan tó kù tó ń ṣe, ìrìn gbajúmọ̀ ní. Ó dí owó tó ń tọrọ kiri, òun ló fi ń maintain Nàìjíríà. Òun ló fi ń sanwó àwọn one man no war tó ń tẹ̀lé.
Ó ga o.
Ẹ rí pé kò lè dúró lóòtẹ́ẹ̀lì mọ́. Kò lè jẹ nǹkan gidi. Gbogbo èyí tó ń ṣe yìí, owó oyè ló ń wá. Oyè yìí tó tún fẹ́ jẹ yìí, owó tó máa fi ṣe oyè òun ló ń wá. Ókè, ìwọ tán fún ní 10 million, tó dijọ́ kẹta tó dìde tó ní ẹ nídìí 20 million.
Ó ga.
Ókè, ẹ ti rí 10 million nù 20 million. 10 million ló yẹ kó o béèrè fún. Ẹlẹ́ nídìí 20 million, ó jẹ́ ti ní 10 million lẹ̀.
Àbí o.
10 million yẹn ló yẹ kó o béèrè fún. Ó wá béèrè fún 20 million, bẹ̀rẹ̀ láti rí i pé kò ní 20 million kankan. Ó máa ń mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe ni, á ní káwọn èèyàn bá lè máa dáwó. Tó ti yé yín?
Ó yé mi.
Ló fi máa ń sọ bẹ́ẹ̀ pé ẹnìkan fún òun ní 10 million sísọ ara àwọn yòókù náà wá fẹ́ ṣe, oníkálukú wa máa jìjàdù pé káwọn náà ṣe kó lè dárúkọ àwọn, kó lè dúpẹ́ lọ́wọ́ àwọn.
Àbí?
Tó ti yé yín, ẹnìkan kò fún 10 million.
Ní kọ́bọ̀.
Irọ́ ló ń pa, ẹnìkan kò fún 10 million. Then ṣe rí ìyá àti ṣégeyà, wọ́n jọ máa para wọn ni.
Ah, ẹ bá gbàdúrà kí ṣége ìyá pa mi.
Tó ti yé yín? Ẹ̀rọ ẹ̀yin ṣégeyà mo wá.
Ah, kí ṣége ìyá bá wa padà.
Ẹ̀yin ṣégeyà Bó ṣe jẹ́ pé mi like ṣégeyà, bóyá pé mi like ẹ̀yìn ẹ̀ ni mo wà. Ọlọ́run, àtìgbà yẹn ni mo ti lọ ń wò ó.
Ẹ má bá wa comment sọ́dọ̀ ẹ jọ̀ọ́.
Àtìgbà yẹn ni mo ti lọ ń wò ó.
Ṣége ìyá.
Tó ti yé yín? Pé sùn torí pé mo fẹ́ kí ṣégeyà ni kó win. Ṣégeyà ni mo fẹ́ kó win, ó dẹ̀ ti ń win yẹn náà.
Ṣégeyà fẹ́ kàn tí mo pa.
Ó ti náà, ó ti náà.
Irọ́ lòun ń gbé wá, ṣége ìyá dẹ̀ ń gbé òótọ́ wá fún wa.
Irọ́ ni.
Ah.
Ṣégé, nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó ṣẹlẹ̀ lóòótọ́.
Ó ṣẹlẹ̀ lóòótọ́.
Ó ṣẹlẹ̀ lóòótọ́, kì í ṣe pé kínní, ṣùgbọ́n olórí burúkú àwọn ọmọ wèrè tó wà lẹ́yìn, àwọn ọmọ ọ̀ràn kíran tó wà lẹ́yìn ẹ̀, wọ́n bá ń twist ẹ̀. Tó bá jẹ́ pé Àbíkẹ́ ló ṣẹlẹ̀ sí, ṣé wọ́n máa twist ẹ̀?
Wọn ò ní Tuesday o.
Tó bá jẹ́ pé Àbíkẹ́ ló ṣẹlẹ̀ sí, oníkálukú Àmọ́ àti rí eléyìí, eléyìí la rí.
Ó ti ṣe eléyìí o.
Ìyẹn ò kàn wá, kò sẹ́. Bẹ́ẹ̀ ni, ó ti ṣe eléyìí.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé sà, ẹ máa bá ṣe yín lọ sà.
God bless you.
Ẹ lẹ́ sà. Ẹ sà, ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣeun mọ́ ni. Ṣégeyà máa báṣẹ́ rẹ lọ, ṣégeyà máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wà lọ́rùn. Ẹ pàgbó yìí mi káwọ́ wàd. Wọ́n sọ wípé ṣégeyà máa báṣẹ́ rẹ lọ. O ṣeun ṣégeyà, ojú òní tiẹ̀ bó ṣe bá wa gbélé jáde. Ẹ sẹ́kọ̀ wọ̀nyẹn, ẹ má jẹ́ kó wá pẹ́ jù o. Kó má pẹ́ jù o, má pẹ́ jù o. Ah, ṣégeyà dẹ̀ pẹ́ tó o. Ṣé kíní yẹn ti wà lọ́wọ́ ṣégeyà? Dẹ́bà rántí ìgbà kan, ṣégeyà fẹ́ kọ́kọ́ gbé kíní yẹn jáde, gbé ó tún wí pé ah, ẹ jẹ́ kí n filẹ̀. Ṣégeyà pẹ́ gidi gan ni, kò fẹ́ ju mi. I'm sure pé tí kì bá ṣe pé ti Sunday Igboho tó mú mọ́ ni, mi ò rí pé ṣégeyà máa gbé jáde. Ibi tó ti ṣe pé wàá wí pé mo lè gòkè, mo lè sọ garagara garagara, ṣó wá tán, ṣó tán di aláṣejù. Ẹ wá wá aláṣejù, ìyá àṣetẹ́ kìràkìtà tó ń bẹ̀ o. Aláṣejù, aláṣejù ẹ ni ó wá ṣe, ó ṣe bó ó wá ń sá kiri. Ah, mi ò tí ì rí ibi tó ti wà depressed tó nígbà tó ṣe ṣó níjẹta, tó wá ń tẹ̀tẹ̀kutẹ̀, tó ń kọ̀kọ́ kúkọ, tó ń sọ̀sọ̀kúsọ. Mo wí pé ah, ó tán, ó tán. Ṣégeyà bá wa lù ú, ṣégeyà ó sì kẹ́kọ̀ọ́ tó ẹ mọ̀ ṣọmọ ẹ pé ẹ̀ẹ̀mejì ní o lẹ́ máa bá wa lù yá yẹn pa o. Ẹ ti dùn pa ní tẹ́lẹ̀ iná, òun náà mọ̀ pé òun ti dáhùn. Ẹlẹ́ẹ̀kejì ní knockout. Ìwọ ńlá yìí ẹ tó bá ń ṣe àràbù, àmàyọ ti ṣégeyà sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹni tó tẹ̀ ti bá ṣe wáńkì wáńkì tí gbogbo wa ti gbọ́, tẹ́ ti ṣe wáńkì wáńkì tó ti tó tẹ́ ti jùdí ẹ́, tó bá ń gbọ́ jùdí mi, jùdí ẹ, jùdí mi, jùdí ẹ, ṣégè jùdí síbí, jẹ́ kí n ṣe jẹ́ fìdí gbá ẹ, tẹ́ ti jọ jójó kọ̀dí sídìí ẹ́. Ká ní pé ṣégeyà jẹ́ pé ọmọ oníjẹkújẹ ni, òun náà ti pọ́n nǹkan lánàá. Kí ni Láńrè ò ṣe tì? Ohun tí Láńrè ṣe, Ṣégeyà ni wàá ní ṣe ni ó kàn jọ̀wọ́ lójú kòkòrò bíi ti Láńre ni. Kì í ṣe Láńre bàbá Tínà, Láńre tó bímọ fún tí kinní bímọ fún ni Maureen, àbí ṣèbí Láńre nìyẹn náà ń jẹ́ ẹ. Láńre ló pé é tí Maureen bímọ fún, tó tí Maureen gbá mú tó wá mú kí ẹ ọmọ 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 wá kí ẹ, o lé ọmọ síta, o kọkọ mọ́lẹ̀, o bòńdì. Ẹ sá ti kábọ̀dí ẹ. Wọ́n mú Maureen wá kí ẹ, o dẹ̀ fọgbọ́n ti Maureen síta, ó wá kí ọkọ mọ́lẹ̀, o bó sáré bòdì ẹ̀ wòrò wá wò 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 ìwò. Báwo ni má jẹ́ kó gbẹ́ pé o ṣe nǹkan kan àkànṣe pé system yẹn náà ló fẹ́ lò fún. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní nígbà tó sẹ́ pé wọ́n á sọ fún ìyàwó Ṣégeyà pé sister àbí sister làwọn jẹ́. Ṣé pé nǹkan tó ṣe fún Maureen náà nìyẹn tí bọ̀bọ̀ yẹn gbé Maureen wá kí, tó introduce ẹ̀ gẹ́gẹ́ bí sister sí Maureen. Ẹ ti rántí tó introduce ẹ̀ gẹ́gẹ́ bí sister sí Maureen, tí Maureen náà kúnlẹ̀ tó rò pé òun ti rí èèyàn gidi, ẹ̀gbọ́n ọkọ, ìyá ọkọ. System yẹn náà ló fẹ́ lò fún Ṣégeyà. Tẹ́ bá rí ń bẹ̀rẹ̀ náà, ó sọ ń bẹ̀ pé kí Ṣégeyà má worry nípa ìyàwó ẹ̀. Òun á sọ wípé Dorcas jalu jalu jálùjápọ̀n, welcome sir. Òun á sọ fún ìyàwó Ṣégeyà wípé sister lòun jẹ́ sí. Tẹ́ bá wọnú comment yẹn, ó wà ń bẹ̀. Ah, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní máa ó mà ṣe o. Ẹ wo bó ṣe ṣe fún Maureen. Ẹ wo bó ṣe sáré dó ọkọ Maureen. Wọ́n dẹ̀ introduce Maureen náà sí ni o, wípé Maureen, ẹ wo ìyá ọkọ èrè o, kó máa tọ́jú ẹ o, láì mọ̀ pé bàbá wa nìyẹn.
Unlimited Akoko
Bàbá wa nìyẹn.
The general.